Àwọn ìjọba ìpínlẹ̀ 10 kan lórílẹ̀-èdè yìí tún ti gba ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà lọ pé kí ilé-ẹjọ́ náà pa àṣẹ láti wọ́gi lé àṣẹ tí Ààrẹ Muhammadu Buhari pa láti gbẹ́sẹ̀ lé níná owó bébà olódìdí 1,500 náírà. Ọjọ́ Ẹtì ni agbẹjọ́rò fún àwọn ìpínlẹ̀ 10 náà, A.J. Owónikókó SAN, pe ẹjọ́ ọ̀hún ní ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà pé kí ilé-ẹjọ́ ọ̀hún pàṣẹ pé ọ̀rọ̀ àpilẹ̀kọ tí ààrẹ kà ní Ọjọ́bọ̀ àti àwọn àṣẹ tó pa nínú rẹ̀ kò bá òfin mu. Àwọn olùpẹ̀jọ́ ní àwọn amòfin àgbà ìpínlẹ̀ Kaduna, Kogi, Zamfara, Ondo, Èkìtì, Katsina, Ògùn, Cross River, Sokoto àti ìpínlẹ̀ Èkó. Agbẹjọ́rò àgbà lórílẹ̀-èdè Nàìjíríà Abubakar Malami SAN àtàwọn akẹgbẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa àti Edo ni olùjẹ́jọ́. Wọ́n ní àṣẹ tí ààrẹ pa láti fi kún iye àkókò tí owó bébà 200 náírà odidi yóò sì fi wúlò jẹ́ àṣìlò agbára àti títẹ àṣẹ òfin tí ilé-ẹjọ́ tó ga jùlọ náà ní pẹ̀lú bí ó ṣe jẹ́ pé ẹjọ́ ọ̀hún ṣì wà ní iwájú ilé-ẹjọ́ ọ̀hún. Àmọ́ ṣá, lẹ́yìn ariwo, awuyewuye àti ọ̀pọ̀lọpọ̀ wàhálà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà nítorí ọ̀wọ́ngógó náírà náà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Buhari bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ níbi tó ti sọ pé òun yóò túbọ̀ sún okùn ẹ̀mí owó bébà 200 náírà odidi síwájú fún 60 ọjọ́ di ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2023. Àmọ́ ṣá, onírúurú àríwísí ló ti ń jáde sí ìgbésẹ̀ náà láti ọ̀dọ̀ ọ̀pọ̀ ọmọ Nàìjíríà títí kan àwọn gómìnà tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú. Àwọn gómìnà ìpínlẹ̀ bíi Mallam Nasir El-Rufai ti ìpínlẹ̀ Kaduna, Abubakar Badaru ti ìpínlẹ̀ Jigawa, Rotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo, Umar Ganduje ti ìpínlẹ̀ Kano, olórí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà, mínísítà kejì fún ọ̀rọ̀ òṣìṣẹ́ Festus Keyamo àti ọ̀pọ̀ àwọn èèkàn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti bọ́ sí gbangba òde láti tako àṣẹ yìí tí wọ́n sì ní ààrẹ kò láṣẹ láti sọ ọ̀rọ̀ náà nítorí pé ẹjọ́ náà ṣì wà ní iwájú ilé-ẹjọ́. Bákan náà làwọn aṣíwájú amòfin bíi Fẹ́mi Fálànà SAN àti Mike Ozekhome SAN pẹ̀lú tako ààrẹ tí wọ́n sì ní kò lẹ́tọ̀ọ́ láti tako ọ̀rọ̀ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Wisdom Yard Television.